Nígbà ní sì fún Fẹ́mi Adébáyọ̀ púpọ̀ ikú ọmọ bíbí Ìlọrin tó tún wá lọ rèé nígbà tó wá wù.
Bá àwọn jàmọ́ là ń bẹ̀ ike bá wa bẹ àwọn artist yẹn o, àtàwọn actress yẹn o, gbogbo gẹ̀mẹ́lẹ́ alágbàáyé ló ń bẹ̀ wọ́n. Gbogbo ẹni gẹ̀mẹ́lẹ́ alágbàáyé la fẹ́ ni wọ́n sọ̀rọ̀ báyìí. Tó ń jọ torí Ọlọ́run. Kọ́ má lu aṣọ wa nílòkulò mọ́ o, àwọn ò fẹ́ gbọ́ mọ́. Tàbá ti gbọ́ lẹ́yìn eléyìí, ẹni artist and actress tó bá tún lò, àwọn ò ní sọ̀rọ̀ mọ́, ìbínú Ọlọ́run lókùtà pọ̀tà béèrè fún. Gbogbo wọn bá ti tó, Ọlọ́run bá jẹ́ àmàlẹ̀.
Gbogbo kò yẹ kò yẹ gbogbo èèyàn kò yẹ Fẹ́mi Adébáyọ̀ o. Nígbà bá bàbá tà bẹ̀rù, àgbà àmọ̀nà. Òun bá ń tàbùkù ara rẹ̀ lọ́wọ́ lórí.
Wọn àkọ́kọ́ ti ṣe lọ́mọ jẹ, ẹlẹ́ẹ̀kejì ṣe ìsìn, ẹlẹ́ẹ̀kẹta wọn á fi jófin, tó á fi jófin, tó ẹlẹ́ẹ̀kẹta ni ẹlẹ́ẹ̀kẹrin á wà fi jófin. Àti ṣe sùúrù tó, àti ṣe sùúrù tó.
Kí wọ́n má fi ìbàjẹ́ sọ̀rọ̀ wa mọ́ o. Kí wọ́n má fi ìbàjẹ́ sọ̀rọ̀ wa mọ́, bá wa kìlọ̀ fún wọn dáadáa. Gbogbo àwọn aṣíwájú wọn ní ọ́fíìsì yìí, kí wọ́n bá wọn níwọ̀n dáadáa. Tí wọ́n bá ń wá ìbínú Ọlọ́run, wọ́n ti ń tẹ̀wá gbìyànjú púpọ̀ jù. Wọ́n ń rí wọn fún púpọ̀ jù.
Torí ìgbà tí gbogbo kìíní yìí bẹ̀rẹ̀ awuyewuye, Ọdúnládé kọ́kọ́ gbé tiẹ̀ síta, ẹni ká dáríjì, ká dáríjì. Fẹ́mi Adébáyọ̀ náà tún wá gbé tiẹ̀ síta ìgbẹ́. Àwa pè wọ́n àti wò gbogbo yà ìwé dá wa lóhùn. Àwa sọ fọ́nà pé tọ̀ ó dà ipá fún òfẹ́ nídìí fẹ́ bá wa sínú wọn ráyè tiwa. Àwọn gbàgbọ́ náà wá ní ẹ wá dá wa lóhùn, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ọpẹ́ ìdùnnú tán lé yín. Torí bá a ṣe ń rí yín, aṣọ ọ̀dàbúrà ní jẹ́ báwa Islam. Ọlọ́run wá ní sí yín lásán lára wa. Kò wá ní sí aṣọ ìdára tẹ̀yìn náà. Ní ọ̀rọ̀ tí wá ní sókè ni pé ẹ bá wa bẹ àwọn artist and actress wọn pé ká dákun, àfẹ́ kan lu ẹ̀ha wa rédèrèdè mọ́. Àfẹ́ wọn ti ń jẹ́ ẹ̀há, àfẹ́ ní kán bá wa lò jàgbàjàgbà mọ́. Ọ̀nà míì tó lè bá wa gbé ẹ̀há lò wà láti fi ṣe àpọ́nlé ẹ̀sìn wa nínú tíátà wọn. Kì í ṣe pé kọ́lá ayé àdá ayé ọ̀dẹ̀. À ń sáàyàn, à ń gbé gbàǹjáde kiri. Òun kọ́ ni àpọ́nlé tó máa ṣe fún wa nínú níta àdá àwọn yìí. Bàbá wo ẹlẹ́yà mi nínú bá ṣe daṣọ borí, a bí ti àwọn ìyàwó wọn nílé. Tó bàbá ṣe ojú tán, àìsè bẹ́ẹ̀ ìyàwó ẹ̀ lómi. Torí pé wọ́n máa rò pé bóyá dáadáa borí yẹn ìyá ló jẹ wá débẹ̀ no. Àṣẹ Ọlọ́run làwa tẹ̀lé. Ẹ máa dúró yé wọn, tó máa wá tó gbogbo ẹ̀ bọ́lẹ̀. Anybody nínú wọn tó bá tún try àti sọ àgbẹ̀dẹ̀ mọ́, á bẹ Ọlọ́run fún mi, kó má bá wa já bọ̀. Anybody tó bá tún try àti tún bá ẹ̀sìn wa yìí jẹ́, tó yá àṣẹ tọ́lọ́ ta nọ́bì yìí, àwa náà mọ gẹ̀lẹ́gẹ̀, àgbà fọlọ́ ta nọ́bì yìí. Àwa náà sì mọ pé ká tọ́jú ká tọ́tẹ̀, ká tẹ̀lé ẹran ojú kógùn, kí kálukú bọ́ síta, ó ṣe bó ṣe wù ú, àtẹ̀lé àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run táwa ń tẹ̀lé yẹn, ẹni tó bá wa bà á jẹ́ mọ́, táwọn bá lè ṣe, ẹni tó bá lè ṣe kó tẹ̀lé wa. Gbogbo èèyàn kọ́ ní ó ṣe á tẹ́lẹ̀. Kò táwọn tó bá ń gbà fọ́lọ́, tá bá ń gbà fún ànábì, ẹ mọ́ pàṣẹ wa jẹ́ mọ́. Ẹ mọ́ pàṣẹ wa jẹ́ mọ́. Ẹ dákun ẹ̀yin jọ̀mọ́. Bàbá àwa jọ̀mọ́ là ń bẹ̀ ike bá wa bẹ àwọn artist yẹn o, àtàwọn actress yẹn o, gbogbo gẹ̀mẹ́lẹ́ alágbàáyé ló ń bẹ̀ wọ́n. Gbogbo ẹni gẹ̀mẹ́lẹ́ alágbàáyé la fẹ́ ni wọ́n sọ̀rọ̀ báyìí. Tó ń jọ torí Ọlọ́run. Kọ́ má lu aṣọ wa nílòkulò mọ́ o. Àwọn ò fẹ́ gbọ́ mọ́. Tàbá ti gbọ́ lẹ́yìn eléyìí, ẹni artist and actress tó bá tún lò, àwọn ò ní sọ̀rọ̀ mọ́, ìbínú Ọlọ́run lókùtà pọ̀tà béèrè fún. Gbogbo wọn bá ti tó, Ọlọ́run bá jẹ́ àmàlẹ̀. Àwa náà lè bẹ̀rẹ̀ torí pé ń dàrò lórí wọn ni pé àwa náà bí wọn. Àdèmọ́bí táwọn ọmọ wa àmọ́ táwọn náà lè ṣe gòkè ní gbogbo wa náà fi ní sùúrù fún wọn táà fi bẹ bàbá alágbàdì kan bá bẹ̀ wọ́n. Àmọ́ lẹ́yìn eléyìí kò sọ̀rọ̀ á pè Ọlọ́run fún wọn. Wọn àkọ́kọ́ ti ṣe lọ́mọ jẹ.
Ẹlẹ́ẹ̀kejì ṣe ìsìn, ẹlẹ́ẹ̀kẹta wọn á fi jófin, tó á fi jófin, tó ẹlẹ́ẹ̀kẹta ni ẹlẹ́ẹ̀kẹrin á wà fi jófin. Àti ṣe sùúrù tó, àti ṣe sùúrù tó o. Àbẹ̀yìn bàbá, ẹ dákun, bá a bẹ̀rù ọlọ́ọ̀ni kúrẹ̀ ní yín o, sọlá lánàá bí ìbẹ̀rù.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Kíní yìí pé ẹ̀họ́ yìí kò ń ṣe wípé ti sùnmọ́tò ìwé nínú nìkan. Àmọ́ ní gbogbo àgbáńlá ayé, wọ́n mọ̀ pẹ̀lú tó ní tó lu ẹ̀há ìlérí ju sùnmọ́tò mú nínú wọn. Kí ló wá dé kí àjọpọ̀ tó fi kọ́ wọ́n bà wá jẹ́ ní gbogbo ìgbà? Kí wọ́n má fi ìbàjẹ́ sọ̀rọ̀ wa mọ́ o. Kí wọ́n má fi ìbàjẹ́ sọ̀rọ̀ wa mọ́, bá wa kìlọ̀ fún wọn dáadáa. Gbogbo àwọn aṣíwájú wọn ní ọ́fíìsì yìí, kí wọ́n bà wọ́n níwọ̀ dáadáa. Tí wọ́n bá wá ìbínú Ọlọ́run, wọ́n ti ń tẹ̀wá gbìyànjú púpọ̀ jù. Wọ́n ń rí wọn fún púpọ̀ jù. Bàbá àgbàlagbà jò fi ìbàjẹ́ gbèsè ìkàlẹ̀. Bàbá wa Àjàgbé nígbàdàn, ọlọ́mọ àlọ́ rẹ̀ ní wọn. Ọlọ́mọ wa lọ rẹ̀ ní wọn tí wọ́n fẹ́ fún wa. Ẹ̀wọ̀n yìí wọ́n yẹ kó yé wa wípé súnmọ́ àlẹ́kọ̀ọ́ Muhammad sallallahu alaihi wasallam. Apá lọ́wọ́ àwọn tó bí wa ni. Kí ló wá dé tí wọ́n wá ń bà wá jẹ́? Gbogbo tí ń jẹ́ sùnmọ́tò mú nínú pátápátá. Ẹ dákun, obìnrin gbogbo tí a bá ti gbọ́ gbọ́gbàmù. Ẹ má da iṣẹ́ ìdá àbáwọ̀ àgbàlagbà jíṣẹ́ àdìbò nìkan. Ẹ má da dáwọn nìkan. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ àwọn nìkan. Àwọn láti rí gbogbo àti wọ́n dìde fita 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 fita. Kí ni yìí sọ̀rọ̀ ẹnìkan? Táwọn náà bá dákẹ́ náírà yìí tó bá lọ ṣe dákẹ́ ni. Nǹkan yìí ó bàjẹ́ jù báyìí lọ. Ìgbà wọ́n mọ̀ fẹ́ ní àbùkù kan wá. Àwọn èsì ìsẹ́ni yẹ̀yà ìsẹ́ni àbùkù. Kí wọ́n dá òkè náà tí wọ́n bá wá ìbínú Ọlọ́run kí wọ́n tọwọ́ rẹ̀ bọ́ lọ. Gbogbo àwọn tí wọ́n wà yìí tó wá dùn nídùn tó bá ka ilé ìjì wọn. Mùsùlùmí ni wọ́n. Tó lè bọ́ wọ́n jẹ́wọ́. Kátó máa sọ pé kò yẹ gbogbo èèyàn, kò yẹ Fẹ́mi Adébáyọ̀ rẹ̀. Nílẹ̀ bá bàbá mẹ́rin, àbọ̀ àmọ̀nà. Òun tó ń tàbùkù ara rẹ̀ lọ́wọ́ lórí. Wọ́n tàbùkù ara rẹ̀ kí wọ́n dákun gbogbo ẹni tí wọ́n gbọ́ ó gbọ́ wọn. Wọ́n gbọ́ ọmọ gbọ́ báyìí kí wọ́n sọ̀rọ̀ rẹ̀ fọ́ lọ. Wọ́n bá gbọ́ àdúgbò Ọlọ́run rẹ̀ torí àwọn òní sọ̀rọ̀ mọ́ àní ní ìtọ̀tọ̀ àmọ́ àwọn náà wà bẹ̀ náà fún wọn torí àjẹ̀bí wọn. Tọ̀ kí wọ́n máa gbé wọn gbọ́ báyìí káwọn aṣíwájú wọn kí wọ́n kìlọ̀ fún wọn. Kí wọ́n kìlọ̀ fún wọn dáadáa ni. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pé fún wa. Ọlọ́run jẹ́ pé wọ́n jẹ́ ìgbò lẹ́nu ẹ̀sìn fún wa. Sàlámù àlékún àmúṣe wa bá.
Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ à ń ba àwọn ilé àjẹ́ káàkiri. Níjọ́ náà lọ́wọ́ àkọ́kọ́ lọ rẹ̀ ọjọ́ sun ṣéwọ̀n lọ́dún. Aago mọ́tò òru la pàdé níbi ilé ètò bàbá kọ̀rọ̀ ń bẹ̀. Aago mọ́tò òru la tó kù ń bẹ̀ jọ náà. Tí àfẹjọ́sùn lọ pé bí ó ṣe ń bà wá jẹ́ káàkiri kò tẹ́ wa lọ́rùn. Síbẹ̀síbẹ̀ náà wọ́n padà. Ẹ̀dá kan bàbá ẹ bá ṣe ìkìlọ̀ fún wọn. Ẹ̀dá kan bá kìlọ̀ fún wọn. Torí tó bá rí àwọn ní owó, tó wá ní àwọn ní ọlá. Ká rántí wípé nǹkan dùn ún kí wọ́n ṣòro tún ṣe ni kò ṣòro bàjẹ́. Táàbá wá ní nǹkan kan tá a ṣe fún ọ tá a gbọ̀rọ̀ tí wọ́n gbà. Torí àwọn oní pé àbíyamọ náà làwa náà. Tó onílà sí ní kò sẹ́yìn tó wọ̀ la. Lọ́jọ́ wá náà wò gbà. Àwa náà wà bẹ́lẹ̀ tì wọ́n. Àwọn àṣokúṣẹ́ náà bá lọ́rùn. Torí wípé àṣàdédé wà nínú ẹ̀dá yìí. Ẹ̀yin náà lọ fi á síbẹ̀. Ẹ sì ní àwọn pé nǹkan lè ṣe tá a fi lè gbójú ọmọ Ọlọ́run. Wọ́n bá jẹ́ síbẹ̀ nǹkan òun náà ní àwọn fi bàwọ̀ ẹlẹ́ àjẹ́ káàkiri. Gbogbo tí yàtọ̀ sí ẹlẹ́ àjẹ́, gbogbo tí ń jẹ́ ìjáàbù, tí ń jẹ́ ìjáàbù kọ́ mọ́ tó láti ṣe fún wọn. Gbogbo tí ń jẹ́ ìjáàbù kọ́ mọ́ tó láti ṣe fún wọn. Táà Kristian bá gbà tó máa lo tiwọn, àwa tá a jẹ́ ẹlẹ́ẹ̀há tá a jẹ́ mùsùlùmí àti wọn máa bà wọ́n jẹ́ káàkiri wọn. Ẹ jẹ́ ọkùnrin kan ìtọ́ náà. Ṣùgbọ́n ojú gbà ní sì fún Fẹ́mi Adébáyọ̀ púpọ̀. Ipò ọmọ bíbí Ìlọrin ni tó tún wá lọ rèé nígbà tó wá wù sínú Ìlọrin náà. Ṣé tó sì mọ̀ pé ẹ̀yà yìí tó ti jẹ́ ìdí gbòǹgbò náà ní Àgbàjì. Ìgbẹ́ náà ní ṣùgbọ́n tó nínú ti dìbò kó wáyé tó bẹ náà wá ní tí wọ́n ń sọ̀kò sí. Ó wọ́n yẹ kó náà ń sọ̀kò sí gbogbo ìgbésí ayé òun o. Ó wọ́n jẹ́ kó náà ń bínú sóun. Àbínú bá oṣù Bàbá alágbàjì á sì gbẹjọ́ sùn wọ́n pé ká dáàbò bàbá àtẹ̀ wọ́n nítorí pẹ̀lú náà nítorí tàbí Muhammad. Kọ́mọ́ ba àwọn ilé àjẹ́ mọ́, kọ́mọ́ ba àwọn ilé àkúnlé bà wá jẹ́ mọ́, tó dáàbò. Tọ́mọ wa náà ò gbọ́ tó àwọn náà ní nǹkan kan, ṣùgbọ́n àwọn náà wọ̀ wá. Táà náà wà á pera wọn bí káwọn àṣòkú sọ́nà lọ́rùn tó lè sì bìjà wa. Sẹ́yìn ó rẹ̀ mọ̀gbọ́n pẹ̀lú.